Kọ̀ láti sọ ọ̀rọ̀ yẹn because tàbá ní a support ẹ̀, tí gbogbo wa sọ pé ta bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀, kí là ń sọ fáwọn ọmọ lẹ́yìn wa tó ń bọ̀? Kí là ń sọ fáwọn next generation pé ìwòwò yín da láti jù sọ́kùnrin kò bá nǹkan kan dé? Nǹkan tí àwa yóò ṣe ní máa yé máa sọ̀rọ̀ nìyẹn. O ò bá jẹ́ ìyá mi, ò bá jábúrò mi, if you do wrong, I will call you out. Wàsíù, ẹ bọ́ síbí báyìí. Wàsíù wọn fẹ́ kọrin fún Saida, ó wá ń kọ kálukú ló ní tiẹ̀ lára. Ṣẹ́yìn tó fẹ́ fi ja Àwùjalẹ̀ ni Wàsíù, ṣẹ́yìn tó fẹ́ fi ja Àwùjalẹ̀ ni? Advice wọn lè fẹ́ fún wọn? Wọ́n níyànjú ìwòwò sọ́kùnrin, ẹ wá ṣe kálukú ló ní tiẹ̀ lára. Gbogbo wa kọ́ là ń ju ìwòwò sọ́kùnrin. Wàsíù Àyìndé, make it make sense. I am not putting allegedly.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Kó fi advice àwa obìnrin, because àwọn Wàsíù ló wà ní town, àwọn ló máa ń mọ báwọn ọkùnrin yẹn ṣe máa ń cross fuck. Ó wá ń ṣe kálukú ló ní tirẹ̀. Ẹ ọmọge Saida sọ pé pọ́ Wàsíù, ó pọ̀ inú, ó pọ̀ ẹnu yín. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ yín, mo like wọn, ẹ má bínú gbogbo ẹ̀yin ọmọ Wàsíù. Ṣẹ́yìn ta fẹ́ fi jáwùjalẹ̀ ni ẹnu kẹ́ni kí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde kọ́ máa ju òwò síra wọn ni. Ẹ gbọ́ mi ṣá, wọ́n máa ń ṣe ọmọge Saida, kálukú ló ní tiẹ̀ lára níbi tó ti já òfò ènìyàn níjẹ̀lẹ̀ ẹ̀rọ aṣọ yìí níbi tó gbogbo wa kọ́ la ń ju òwò sọkùnrin. Point of correction, gbogbo wa kọ́ la ń ju òwò sọkùnrin sà. Ẹ má kọ owó orin yẹn mọ́. Mi ní kẹ́ bú mi, ní kẹ́ castigate ẹ. She needs to come out, fine, yeah, she needs to come out. That is not the end of the world. But kí ló fa kálukú ló ní ọmọ mi? Gbogbo èèyàn kan ló ní bò lọ́wọ́ ọkùnrin. No that and no peace. Ex Awùjalẹ̀ Harrison Gwamnishu, I don't know his surname. Ṣẹ́rí láyé yìí, I'm always saying something to people. He who wants to come to kinikan with come with clean hand. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi mú Kwam One and the kingship tussle. We are going to talk about it, but ṣẹ́rí ti Kwam One yẹn, mo ò tí ì rí mọ̀ bọ̀. Mo fẹ́ wá sọ̀rọ̀ kankan nípa Kwam One tẹ́lẹ̀, but ẹ ní sùúrù, ṣẹ́gbọ́. Now, ṣẹ́rí kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà? Ti Harrison la kọ́kọ́ fẹ́ sọ. Ṣẹ́rí, me, I don't know anybody that is called Harrison, yeah, and this is my honest truth. Many people that knows me ìsinyìí, because I'm not doing a lot of live videos, I'm used to Instagram because I can always comment and tackle people. And why do I tackle people? People like Olori Buruku Abuki Oshin. When they were talking about Harrison, I was not on VDM's page, but I saw her comments on Sister Layo's page. Olórí burúkú ní Abuki Oshin, aláyé bàjẹ́. So you can open your mouth to call VDM a scammer or to insult VDM. Abuki Oshin, àwáyé má ṣe rere, olóṣì àjọ. Ìwọ ń bú VDM, wàá bú VDM. Abuki Oshin, he who comes to equity must come with clean hands, isn't it? That is what olóyìnbó sọ. Mo máa sọ kinní kan láyè, 99% of people that are saying pé àwọn ń bá yín gba owó charity, ẹ má ṣe mí gbọ́ o. Ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ, but tí yóò bá kọ́kọ́ fẹ́ hold nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ nípa owó, ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ nípa owó, àgàgà owó community, owó gbogbo ayé, you have to make sure pé o wà contented. Am I communicating? Ó dàbí nígbà ọ̀rọ̀ ọmọ olóògbé tó kú yẹn ni. I was never in the GoFundMe. Àbúrò bàbá tó wà l'Amẹ́ríkà àtàwọn tó ń tọ́jọ́ ń send porn kìíní síra wọn, Wọ́n ti múra wọn sínú group yẹn. Ìgbà táwọn èèyàn wá yarí pé àwọn ò dáwó ipe because àwọn ò trust àwọn tó wà ńbẹ̀, àwọn èèyàn wá sọ pé àwọn fẹ́ bíje bẹ́ẹ̀. Òun ní bọ̀dá yẹn tó wà lamẹ́ríkà yẹn ló fi wá pè mí, tó sọ pé òun fẹ́ fi orúkọ mi sí. Ẹ máa gbọ́ o, nǹkan tí mo ṣe ń ṣàlàyé eléyìí ni pé mo fẹ́ sọ̀rọ̀ nípa Gumsu. Àwọn olórí burúkú kan ṣe mọ̀ pé wọ́n dẹ̀ wọ́n form pé anáwó GoFundMe. I don't know about it. Mo kàn fẹ́ gbé yín débẹ̀ yẹn ni. I'm not here to talk about that. Ṣe gbọ́? So orúkọ mi tó fi sínú GoFundMe gbà yẹn is just for people to contribute. Ṣe ń gbọ́ mi? I don't know anything about it. Mo kàn máa ń pè ní pé báwo ni, ṣé wà òkè, ṣé owó yẹn ṣọ́ ń dáwó, ṣe ti fi ṣe proper thing? Ṣe ń gbọ́ mi? Mo máa sọ nǹkan kan fún yín lẹ́nìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa kínní yẹn. Ṣé rí láti ìbẹ̀rẹ̀ títí dópin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Gumsu. Mi ti fẹ́ sọ̀rọ̀ ìjọ ọ̀rọ̀ yìí ń bọ̀. Tí n bá ń lọ sáwọn ibì kan, màá fẹ́ sọ àwọn kankan kò ń ṣe ní ẹ̀yin TikTok, ẹ ní sùúrù fún mi. Now, ṣe rí ọ̀rọ̀ Gumsu òun Harrison, ṣé rí ìwọ tó bá fẹ́ mú owó ìlú, tó fẹ́ dúró síbi nǹkan tó ń pè ní owó ìlú, there is something called accountability, there is something called contentment, there is something called àmójúkúrò. Ṣé gbogbo yín gbọ́ story Harrison? Èmi ò mẹ́ni tó ń jẹ́ Harrison, not until ìgbà tó sọ pé ó mú fake ọmọ kan. Ṣe rántí ọmọ kan, ọmọ kékeré kan tó mú lọ sí inú igbó Orúmọlẹ̀, tó sọ pé wọ́n ń yọ ìbọn sí? Ṣé ń gbọ́ mi? Tó sọ pé àwọn kidnappers need 20 million. Ṣe rántí? Don Jazzy ló fún wọn ní 20 million yẹn jọ náà. Mo rántí pé gbà tó sọ pé wọ́n need 20 million, VDM ṣe fídíò, ó ní nǹkan tó bá ti mú yín tẹ́tí enable àwọn bandits, ó ní wọ́n máa ṣe lọ ni. Now, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣẹ́rí Harrison, according to the stories I've been hearing, reading on social media, kò ń ṣe first time tí Harrison máa ṣe nǹkan tó ń ṣe ni. Wọ́n nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé, ó ń wa woman kan, àwọn olè wọ́n lọ jalè lọ́dọ̀ woman yẹn. Ìgbà tó arrest gbogbo àwọn tó bá woman yẹn ṣiṣẹ́, wọ́n ní ta ni woman yẹn tó suspect? Woman yẹn sọ pé Harrison. Ìgbà tó máa investigate Harrison, wọ́n rí i pé òun ló rán adigunjalè lọ sí ilé ọ̀gá ẹ̀. Mo ń post gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ń pa ẹ̀. If you can go back to my page and read it. I never knew Harrison. Ṣé ń gbọ́ mi? Until ìgbà tí Don Jazzy fún ní 20 million. Okay, no, Don Jazzy náà fún 20 million, àbí Davido ni? Wọ́n ní Davido ni. Okay, kẹlẹ̀ mọ́ pé mi ò kí I don't watch the news. I go on, I watch VDM. Tí Túndé Ednut tí wọ́n bá wá sókè máa ń wò. Ṣe mo sọ fún yín? Ṣe wọ́n ti pé mo sọ fún yín pé you have to filter who you follow and who you watch? 2026, 2025 is going to an end. Please filter who you listen to and filter who you watch. Am I communicating? That is not the bone of contention this morning. So yeah, má ṣe lọ, jẹ́ ká má ṣe lọ. Okay, now, kí ni mo fẹ́ ṣe? Harrison, wọ́n ní kò sí bó ṣe bẹ́ ṣe lè wo wèrè sàn kó má kú díẹ̀díẹ̀ lára wèrè. Ṣé rí gbogbo pé Harrison ń lọ sínú igbó, ó ń ja kan fún inú igbó? Mo kọ́kọ́ fẹ́ bí ni. Ṣé ń gbọ́? Wọ́n sọ pé èèyàn máa ń bá àwọn èèyàn, ó máa ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ kidnappers. Mo wá béèrè lọ́wọ́ yín pé àtijọ́ tó ti ní Harrison ní ó mọ àwọn kidnappers, ó mọ àwọn kidnappers, ẹ jọ, kidnappers mélòó ni Harrison ti mú? No, mo bí yín ni, kidnappers mélòó ló ti mú? Ṣé rí, the problem I have with Nigerians ni pé, ṣẹlẹ̀ pé ẹ̀ṣẹ̀ tán ní Harrison ṣẹ̀ is a bailable offence. This is the seventh day tó ti mú Harrison. For the police not to release Harrison, ṣé kò jẹ́ kí common sense ẹ̀yin Nigerians kó sọ fún yín pé there is more to what Harrison had done than what we are seeing? Mo sọ statement kan, me, I'm not scared to comment on any platform. Ẹ wò mí dáadáa, I have a very thick skin, thick skin. Mo mọ nǹkan tó fẹ́ sọ pa mi.
Honestly, mo ò mọ nǹkan tó fẹ́ sọ. Èébú ò kì í dùn èmi because máa sọ statement kan, ẹni tí n bá bú, ó di dandan kó bú mi. So I don't care what you say about me. Kó tó sọ pé ó fẹ́ wá bú mi, ó fẹ́ wá bá mi, kò wọ́n pé ṣé ni yìí máa dá ẹ lóhùn, mí ní dá ẹ lóhùn. Exact, especially ìwọ tó lógo, mí ní dá ẹ lóhùn. Ìwọ tó jẹ́ pé o ò rí èrò tó máa wò ẹ́, wàá ti wò pé jẹ́ ẹ lọ bú Jésè kan lè wò mí, ó ti ṣí. Mo ò ní fún ẹ ní response, mo ò ní fún ẹ ní crowd tó ń ké fún yẹn, because ogún tèmi gan mo manage ẹ ni. Màá wá jẹ, màá wá ṣe fídíò sí, màá máa dárúkọ tí bá tẹ̀, màá wá fún ẹ lésì, màá fún ẹ nickname ni. Ṣé ń gbọ́ mi? That is not the bone of contention. Wọ́n wá mú Harrison. I am putting it to you today, with or without allegedly, Harrison òun ló organize gbogbo àwọn kidnapping tẹ̀rín yẹn. Harrison ni. Ṣe rántí pé wọn tó dá 20 million fún, ìgbà tó ń ṣọ́ aṣọ tọ́mọ yẹn wọ̀ nù gbó, ó yàtọ̀ sí aṣọ tọ́mọ yẹn wọ̀ ìgbà tó máa bọ́ta nù gbó. Wọ́n wá lọ bá màmá ọmọ yẹn, màmá tó bá gba ọmọ ẹ̀ lọ́wọ́ kidnappers. Tẹ bá rí bí ayẹyẹ kan ṣe ń ṣe, "Mama, I told you I will bring your daughter. Yes, you said it." Come on now, Nigerians, we are going into 2026. Wake up, don't be blinded. Let me tell you one thing you don't know about me. I love VDM so very much. In Nigeria today, VDM is my number one person that I support, and everybody knows that about me. But let me now tell you and burst your bubble. Kò sí bí ṣe lè mọ like VDM tó, tí VDM bá ṣe mistake, I will call him out. I won't say because I'm loyal to him, I love what he does, I love what he represents, I will not be able to call him out. Forget it. I will call him out. Am I communicating? Now, we are going into 2026. Don't say because somebody is your person. Kẹ́ rí òótọ́ nílẹ̀ kẹ́ má lè sọ. Ẹ̀yin Nigerians, you enable nonsense in that country a lot. Wọ́n sọ pé yàn òun ló organize kidnappers. Wọ́n ní kó gbé 20 million fẹ́yàn. Ó yọ 5.8 million. Ó sọ pé ó fẹ́ fi fake money sí. In Nigeria of today, even everywhere. Abẹ́ ẹ̀gbọ́n mi, gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan tó ń pè ní fake money, it is illegal. Ibo ló ti ń rí àwọn fake money tó ń kó sínú owó olówó? Because of private intellectual properties, àwọn videos kan wà tí mo kì í lè post sórí fídíò mi. Ṣe ń gbọ́ mi? Bọ̀bọ̀ tó lọ bá wọn pé VDM kó wá bá wọn dá sí i, wọ́n ní gbogbo wọn, àtọlọ́pàá àti Harrison, wọ́n rí i pé owó yẹn pé síbẹ̀. Wọ́n ní Harrison wá padà lọ, ó nínú òun òun fẹ́ lọ ṣe nǹkan kan lókè. Ìgbà tó fi wọ́n lẹ̀ sísàlẹ̀ tó lọ sókè, òun dẹ̀ ló gbowó dání, kò gbowó sílẹ̀, ó gbowó padà lọ sókè. Ibẹ̀ ló ti parí idán yẹn. Now, àwọn èèyàn wá ń sọ pé ẹ ó ti ń ṣe rere tẹ́lẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí many people, especially mo ní àǹfààní láti súnmọ́ pásítọ̀ kan gbà kan, gbogbo ilẹ̀ mọ́, I don't want to mention names. Tẹ́ bá ti rí wọn tó ń ṣàánú, tó ní ẹ wá kówó níwájú pẹpẹ, ẹ dáwó fẹ́ nìyí, tó lọ ń fún, tó ń fi àwọn ẹbí wọn sílẹ̀, tó lọ ń ṣe ìtọrẹ àánú níta, they are using it to cover their wickedness. Am I communicating? Now, ẹ wá sọ pé Harrison ti ṣe dáadáa, Harrison cannot do bad in your face. If you cannot condemn Harrison, stop condemning your politicians. Am I communicating? Gbogbo yín lẹ́ ń condemn Tinubu sí. When Tinubu was Lagos State governor, he was the best. Ó máa ń build èèyàn ni, ó máa ń raise èèyàn ni. If you cannot condemn Harrison, you have no effrontery to condemn your politicians. Am I communicating? I don't want to know the 1 million and 1 million jobs Harrison had done. Owó tí wọ́n dá pé kán lọ fi gba èèyàn sílẹ̀, Harrison wá yọ 5.4 bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ẹ̀mí èèyàn ló fẹ́ gbà sílẹ̀. Tó bá pa ẹni yẹn níkọ́? No, ẹ sọ fún mi, tó bá pa ẹni yẹn níkọ́? And VDM said something, and I quote, please cut this video and send it to VDM. I need clarity.
I need clarity on that. VDM said, and I quote, VDM sọ pé the kidnapper said pé owó tí Harrison gbé wá fáwọn nígbà kan, owó yẹn ò pé. Is it the same kidnapper ló kidnap èèyàn ni? Make it make sense. We need clarification on this. Am I communicating? Ṣe rántí pé VDM sọ pé àwọn kidnappers yẹn sọ pé owó tó gbé wá fáwọn nígbà kan kò pé? Ṣé Harrison ló ń rí fáàsì gbogbo wá fáwọn nígbà kan ni? Please, we need clarification on that because I'm like, ìjọ tí n bá ti jáde, I'm doing okay. Harrison ló gbowó wá fún ọ rí. So Harrison, I am telling you today with my full chest, quote and unquote me, Harrison is working with those kidnappers. For Nigerian police to hold him there up till now, wọ́n ti fún ní bail méjì, wọ́n ti appeal fún bail méjì fún, but his bail was turned down just because there is a lot you don't know that VDM knows and the Nigeria police knows. And when the due time comes, you will all hear it. Don't say because Harrison had been doing everything. I am sure pé all the good Harrison had been doing, ó lọ́wọ́ kan kà nínú, ó lọ́wọ́ kan kà nínú. Is the one organizing the kidnapping. He will be the one to come online. Oh, you will be crawling in the bush, you will be drinking water. Ṣé lórí burúkú ni yín ni? They know Nigerians fall for nonsense. They know you fall for nonsense. They know when they come online to cry crocodile tears, you all will fall for it. That is why the Harrison will be crawling inside water, putting a gun, wearing bulletproof ní pé ta ló kú ganan àṣà now. Àpò ẹ̀ ló ń jà fún. Ẹ̀yin kan wá jókòó, VDM is jealous. Jealous about what? No, I want to tell you all something what you don't understand this morning. Who God has blessed, the person has been blessed, no matter how you want to manipulate it. Forget the hate. Let's face reality. Ẹ àṣírí Harrison tó lè tún sí ẹ mọ̀ pé ó ti ń ṣe tipẹ́ ni. Bíbélì jẹ́ kó yé mi pọ́jọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn. Ó ti ń ṣe tipẹ́. Now, ṣé wọ́n fẹ́ yẹ ká máa trust àwọn tó sọ pé wọ́n ń ṣe charity ní Nàìjíríà? No, make it make sense. Tó bá tọ̀, a máa ṣó yín. Òun ló lọ. I don't want to talk too much. Ṣé you know that girl that they donated 20 million for to rescue? It is a plan. It was a plan. Mélòó mélòó, because people are not coming out to talk, but you will hear it from your head. How come? Thank you, my sister. How come it is the same kidnappers? Because VDM said that they pay the kidnapper said the money they brought for them before. Ṣáàtì sunni, wake up, please, wake up, wake up. Ẹ bá mi dìde, ẹ jí nínú ohun ẹ̀ṣẹ̀. Ṣé gbogbo yín sùn ni àbí ẹ̀gbọ́n ìgbà tí VDM sọ? VDM sọ pé àwọn kidnappers yẹn sọ pé wọ́n ti gbé owó yẹn wá rí tí kò pé. Are we using the same kidnappers? And you all are telling me something is not wrong with Harrison. Harrison knows a lot about the kidnappers. And who made Harrison the number? Harrison now turned himself to Gumi of Benin. So àwọn kidnappers yẹn ti mọ̀ pé Harrison customer dáadáa ni. Now, àgbọ̀ kankan, we did not hear anything from the kidnappers. We don't have any updates regarding the lady's husband. And do you know why VDM came out? They called. So when they took the money to the kidnappers, Harrison quickly came out. The kidnappers called the family that the money is not complete. So the guy that gave Harrison the money, they called Harrison. When they said, see that Harrison want to be doing mago mago, the guy came out to make a video. But just because the guy does not have a big platform, Harrison quickly came out and start manipulating all what the guy said. Ipe irọ́ ló ń pa, the money is complete. Do you know why? That is what Nigerians use for you people. They will quickly come out to manipulate the story. Immediately he did that. Meanwhile, they have called VDM when the story started. Ipe Harrison to lu jìbìtì o. Now, VDM told them, "Please, we are going to settle it. I don't want Harrison's story out there."
But immediately Harrison came out to manipulate the story because he had a big platform. People started castigating those families. Wọ́n ti ń curse àwọn family yẹn. Wọ́n ti ń gbá àwọn family yẹn ṣépè. VDM now use his platform to tell the world what happened. You all started cursing VDM. Do you want him to cover Harrison? Do you want him not to come out and say something? You all had forgotten that when VDM's brother came out, that he wants to be selling land for people, VDM came out immediately and warned him publicly. Ipe, you better know the land you will collect. Because if you collect any nonsense land and they do people, I will drag you. For VDM to say that to his blood. So who is Harrison that cannot be corrected? Are you for real? Ṣé olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ni? Àtẹ̀yin olórí burúkú tẹ́ wà l'abroad. Tó jẹ́ pé hatred tẹ́ni fún VDM kò jẹ́ kẹ́ lè sọ tọ̀rọ̀. No, now tell me, how do you expect Nigeria to grow? Wọ́n ní tá bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, ká fi tòsì fà mọ́ra. Ọ̀nà ẹni tí ń ṣe tipẹ́. Let's call him. Why is he doing it? Is there a problem? Why you organize kidnapping? Ìwọ ló tún máa ní kó wá dáwó. Make it make sense. And you want us to keep quiet? Are you for real? It is only a wicked, evil witch or wizard that will not like what VDM is doing. VDM can make mistake. He is human. Even the disciples of Jesus, they make mistakes. That is why we are human. But can his mistakes be forgiven? Yes. Because we saw transparency in him. We saw integrity. Money intoxicates. Owó ló burú jù láyé yìí. Ó máa intoxicate ni. Ẹ rí i pé tó when they win lottery here, a big lottery, do you know what they do to them? When they go to the lottery office to claim their money, before you get there to claim your money, you will see financial experts there, psychiatrists, consultants, GPs, doctors. Do you know why? Because wọ́n mọ̀ pé owó yẹn lè yà wọ́n wèrè. Money will make you do unusual things. But ìjọ once you know, ìjọ tó bá ti ṣẹ́gun owó, gbogbo nǹkan tó wà láyé ó ti ṣẹ́. I'm always saying it. I see myself in VDM. Nobody can bribe my way. You cannot give me any money. Mo máa ń sọ. That is why my integrity is intact. All this while they are talking about the late boy that died. Ẹ ó mówó ó ṣe o. What did I say? Mo ní kò sọ́wọ́ mi ńbẹ̀. I don't know about the GoFundMe. They just included my name. Nobody we say Bukky dupe me. No, Bukky, I gave Bukky something. I did this. No! Money is the root of all evil. You cannot be a public person. You cannot say you are a charity person. You are somebody that is transacting business between the kidnapper and the family. O dẹ̀ lójú kòkòrò owó. Harrison, you better come out and talk. Olóṣì, ó ṣẹ̀kẹ́ dígidígi, ẹlẹ́kẹ̀ẹ́ puff puff, ẹlẹ́kẹ̀ẹ́ egg rolls the second. And they are coming out to insult VDM. Kà á yẹ gbogbo yín. Anybody that curse VDM will be cursed. Kà á yẹ yín. For ṣé ẹ̀ tí ẹ̀ jókòó ni? Bẹ́ẹ̀ ni, ẹlẹ́kẹ̀ẹ́ egg roll àti fúnlóye yẹn ń sìn ẹlẹ́kẹ̀ẹ́ egg roll. Elegushi is my brother now. Is my Elegushi, my friend, my friend, my friend. Elegushi, my friend. I'm still coming out to apologize to my king, Elegushi. Do you know why? Though the court had not said anything, if there is anything from the court, I will let you know. But do you know why? Wọ́n ní ẹ̀ńtà àtòrí ẹ̀ já, ẹ̀ńtà àtòrí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. If I had known that this is how everything is going to turn out, àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa. But if I had known, I wouldn't have involved myself in all this nonsense. But it's okay. Ìrìn àjò yẹn bọ́lá ń ṣe kọ́ nìyẹn. So when you see me coming out later to apologize, a genuine apology to my lovely Elegushi, handsome king, handsome king, handsome king, pọ́rọ́pọ́tọ́ bí ọ̀ká, pọ́rọ́pọ́tọ́ bí ọ̀ká, my handsome king.
Of the boys. Harrison, ìwọ ló máa gba oyè yẹn sì. Mo ti gbà lọ́wọ́ Elégùṣì, ẹlẹ́kẹ̀ egg roll, ẹlẹ́kẹ̀ puff puff. No wonder, Harrison, no wonder. Ṣe rántí ìgbà táwọn bandit lọ sí ṣọ́ọ̀ṣì kan ní Kwara? Ṣe rántí? Àbí Bisi Wise, Bisi Wise said King Gushi, Gush, King Elegushi will forgive me. Where is your guy? Lóhùn òkè, Elegushi is my guy. Olórí Ṣẹ̀kí, èmi ò fọkànlọ́kọ̀ o, but I'm a member of the family. Where is your guy? Elegushi is my guy. Ibẹ̀ lẹ́kọ́ mò ń lọ, ẹ má distract me. Now, ṣé gbogbo yín rántí ṣọ́ọ̀ṣì kan? Ṣe rántí ìyá kan táwọn bandits lọ sí ṣọ́ọ̀ṣì yẹn tó ń yọ̀bọ̀n? Ṣe rántí bíi 3 weeks ago? Harrison ẹlẹ́kẹ̀ puff puff, ẹlẹ́kẹ̀ egg roll, ṣe rántí pé òun ló kọ́kọ́ ó sáré lọ, he ran to that Kwara State? Ṣé you all remember? He ran there to go and interview that woman because he wanted public donation. Am I communicating? You will never see Harrison when they said, "Oh, the army are killing people." You will never see him níbi tó ti sọ pé kò owó ò yọ. Everywhere VDM had gone, it's not about contribution, it's about saving lives, rescuing people, using his platform to let the world know what we don't know. You will never see Harrison in such. Ah, gbogbo yìí lè bàbá mi lọ sí Elégùṣì, gbogbo yìí lè bàbá mi lọ síbẹ̀, mo máa jóye. Ah, ṣẹ́rí èyí tó ṣẹlẹ̀ yìí, ìrìn àjò kan tọ́nà fẹ́ jẹ́ kí pàtì èmi àti Elégùṣì cross ni. Wọ́n ti lọ fẹ́ fún mi lóye, èmi mo yìí ń contemplate. Ah, Sister Alayode, you just got to love me dear. She adores when she's wrong. Ah, honestly, sis, honestly, a máa lọ joyè ọmọ aládé tó wà lórí mi o. Oyè wo ni ká jẹ náà? Ẹlẹ́kẹ̀ òbí of social media. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa ni. Ṣé gbogbo yín rántí? Ó sáré lọ sí Kwara State ni láì ṣe Búkì ẹlẹ́kẹ̀ pọfupọ́fù kejì yẹn náà. Ẹ ti mọ Búkì yẹn, kí ẹ má pe dẹ́ yẹn náà. Búkì kan báyìí tó sọ pé ìyá òun àti bàbá òun ibẹ̀ lọ ti wá. God bless you. And you cannot see Harrison. He gave the woman money in the presence of everybody watching. He purposely gave that woman money because he wanted public donation. So we have spoken. Mi tí mo yè tí máa jẹ wọ́n ṣàti kọ lẹ́tà sí mi láti Elégùṣì pé wọ́n fẹ́ fi mí joyè. Ah, no, mi ń ṣe lórí, mi ń ṣe lórí mi. I don't do it. No, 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 I don't. Àwa máa fàdúrà, a máa gbàdúrà fáwọn tó wà bẹ́ẹ̀. Mi ń ṣe lórí. Wàhálà àwọn ọba yẹn máa ń pọ̀. Èmi kẹrẹ is I want me and my man. Mi wà against àwọn tó ń fẹ́ ọkọ púpọ̀, but èmi like, ah, big big fan tí bá ń date àbí tí bá marry, so mi lè ṣe gbogbo wàhálà ilé olórogún yẹn. So ṣé o ti yẹ yín? Harrison, I'm saying it with my full chest. The fact pé Mounjaro has reduced my breast, but I'm still saying it with my full chest. Harrison, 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 you are the one bringing kidnappers. You are the one conversing for the family. Harrison, we will talk about me ìfẹ́ já yín tán sí, but Harrison has a lot on his plate. There is a lot of evidence against Harrison. So before you open your filthy, dirty latrine mouth to condemn VDM, check yourself and say, why are they still holding Harrison? Cause ẹjọ́ tó wà wájú wá ń sìn, ẹjọ́ tatú ni Adétóun Abọ́kú sọ̀rọ̀, ẹ bá mi tag ẹ̀. Can you all see what happened yesterday? TikTok, did you see it? Facebook, did you see it? I posted it on my wall. TikTok, I'm sorry, ó máa mo kì í lè post nǹkan púpọ̀ sọ sí TikTok mọ́ sí. Ṣé gbogbo yín rí nǹkan tí Abókù sọ̀rọ̀ ṣe lánàá, Détóun ìyá Mohbad? Ṣé gbogbo yín rí nǹkan tó ṣe? I don't know what transpired between the guy that recorded him in London And Deto, yeah, yèyé blogger of Ikateland, kí n máa blog f'Elégùṣì lọ nìyẹn, kí n máa jà f'Elégùṣì lọ nìyẹn. Ṣé ń gbọ́ mi? Now, I don't know what transpired between that guy and Deto, but what I realized was VDM analyzed that video and I'm like, what? Ṣé báwọn people ṣe máa ń ṣe ni? We all saw that video the guy made. Thank God the guy was on a video. Ẹ jọ̀ọ́, anywhere tẹ́ bá suspect pé when I come out something might turn out and I'm not be lucky, always make a video, please. Always make. Somebody said, "BJ, don't exonerate Elegushi. Elegushi is not poor." Go and say that on your wall. Ẹ ti bẹ̀yẹ olórí burúkú yín. Elegushi is not pure. No, ṣáwọn ẹbí Mohbad pure? Elegushi is not pure. Do you have your evidence? Allegedly, allegedly. Àbí ẹ̀gbọ́n nǹkan tó ń sọ? BJ, don't exonerate Elegushi. Elegushi. Ṣé mi jẹ́ lọ́yà? No, ṣé mo jẹ́ lọ́yà? Ẹ̀yin olóbùkú, àsòótọ́ sòótọ́, kí lẹ ṣe gbẹ̀yìn? Ẹ bùnmíràn, ẹ lọ gbowó ẹ̀yìn ni. Ẹ̀yin olóbùkú, mo ní mi tí ì fẹ́ sọ̀rọ̀, ẹ ṣàfẹ́ tì mí kí n sọ̀rọ̀. Ẹ fi mí lẹ̀, ìsìn yóò ṣègbà ọ̀rọ̀. Ó máa dé Moscow, ó máa dé Qatar, ó máa dé Nàìjíríà. Lásìkò ọ̀rọ̀ bá tó, àsìkò ọ̀rọ̀ tí tó. Don't exonerate Elegushi. Èpè tí mo fẹ́ fún yín, ẹ má jẹ́ fún yín lépè. Allegedly, lọ́ọ̀yà mi béèrè lọ́wọ́ mi, jọ́ọ̀jì béèrè ìgbà tá a lọ sí first year, gbogbo nǹkan tó sọ. Mo wá wò bí ẹni tó jò pa ní bus stop tó sọ bus pass nù. Jẹ́sẹ́ wọ́n bá mi fi mi sí. All what this lawyer said, true or false? Mo ní true, my lord. Did you put allegedly? Judge ló dìídì béèrè yẹn. Did you put allegedly? I forgot to put allegedly, my lord. We postpone it till next time. Lọ́sọ̀ o tún wá wá bí sìn, don't exonerate Elegushi, you dey smoke igbó. Àwọn olóṣì wọ́n wà lọ́ndà fake profile, ẹgbẹ́ wọn ṣàkóbá fún náà wá. Ó jẹ́ kí lọ ṣe omble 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 ní kàtẹ́sì ni. Ó jẹ́ kí lọ ṣe omble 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 ní kàtẹ́ ni. Mo wá wà Manchester, mo wá nọrùn, mo wo Nàìjíríà báyìí, mo wo Nàìjíríà báyìí. Àìmọye àmàlà tó wù mí jẹ. Olùsí wá wá sórí wall mi, don't exonerate Elegushi. Òun ló máa wá kọ̀ǹkan síbi o. Àwọn ló tún máa mú fídíò mi náà máa kọ́ tiẹ̀, wọ́n á tún send ẹ̀ sí Elegushi. I've learnt the hard way. I learnt. And let me tell you something. Before you fight for any Nigerians, especially people living in Nigeria, as a blogger, as a truth sayer, as an activist, before you fight for a Nigerian, I am telling you for free, I am still coming. Ìjọ tí ma fẹ́ ṣe last video, mo máa fún yín full details, but this is a warning to many of you. Before you stand for Nigerians, don't. Nigeria, ọmọ wa gbé ẹjọ́ fún yín. Ó ṣẹlẹ̀ sí VDM now. It happened to VDM. Didn't you see it? They will go to VDM to report things that happen to them. VDM will now go to court. They will now go behind. Wọ́n ti fún wọn lówó, wọ́n wá láwọn withdraw case. Please, as a blogger, especially living in diaspora, don't fight for anybody. The only people you will see me coming out to talk for, they are my genuine lovers. Àwọn tí mo ti mọ̀ látàyè Brown, bí tiẹ̀ wá mọ̀ wọ́n gan, àwọn tó ń support me back to back. Àwọn olè máa rí tí máa wá fi gbogbo ọwọ́ mi jà fún. Adẹ̀já àwọn tí ò gbé ní Nàìjíríà. Ẹ mọye cases tí mo ti gbà ní. Àìmọye èèyàn tó máa ń send case sí mi, mo máa ń block wọn ni. Because Nàìjíríà, ìṣẹ́, that wretched and poor, ìṣẹ́ yẹn ti bà ayé wọn jẹ́. Ojú kòkòrò, ìṣẹ́, ó ti bà ayé wọn jẹ́. Even if you are standing for them, they will come to you and tell you, ṣe bóun ló ń ṣẹlẹ̀ nínú justice tí gbogbo yín ṣe ń sìn. They will not tell you the truth because wọ́n ti fún wọn lówó. Ìwọ wá ti lọ fi gbogbo ayé ẹ̀ jà. Poverty mentality, that is the world.
I block anybody tó ń gbé case òfò wá fún mi sí. BJ, ẹ èèyàn kan ṣe báyìí fún mi, BJ, I want you to help me. Màá ní ẹ̀ ní kúre mà, ẹ̀ ní kúre sà, ẹ lọ pa àwọn ọmọ yín kẹfà kọ́ bí yín síwájú, kẹfà gbígbẹ́ yín sẹ́yìn kó jà fún yín. Don't get me wrong. Where we see pé wọ́n fẹ́, they want to cheat people, we will stand up for people. It will not stop me. That is my calling. I come out to say it as it is. But Nigeria, I have a lot of followers, lovers in Nigeria, but for now I am not standing for Nigeria. I will not fight for Nigeria again. Number two, VDM kì í gbọ́rọ̀ ni. Tó bá jẹ́ pé ń gbọ́rọ̀, mo ti sọ fún títí títí kó yé jà fún Naija mọ́, ṣùgbọ́n that is his calling. That is his calling, so we have to bear with it. Naija doesn't want your sweat. Naija doesn't want dying for. I am telling you for free. They showed me pepper. They showed me pepper. But bí ṣe sọ náà, this is not about today. Ṣẹ́rí kẹ́rí wọn kọ́ máa gún wọn pa báyìí, kọ́ máa pa wọ́n lọ, ẹ má dá sí o. Especially ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ look away. They don't want it because you will be fighting back to back for them. Àwọn máa ti padà lọ lẹ́yìn, wọ́n ti lọ gbowó ìtorí ìjẹkújẹ, olè, ojú kòkòrò. But they will come online, they will come to you as if they are pure. Forget it. Kò sí ètò sànṣẹ́ nínú gbogbo wọn, àtolówó wọn àti tálíkà, ìṣẹ́ ti bà ayé wọn jẹ́. Not all of them, ẹ má jẹ́ stereotype, but 99% of them. Tó bá dẹ̀ gbéṣẹ́ wá fún ẹ, kọ́kọ́ wo family, kọ́kọ́ lọ wo ẹjọ́ tó fẹ́ lọ dá yẹn, ṣó ní ìṣẹ́ ni wọ́n ṣọ́ oúnjẹ jẹ́ ń bẹ̀. Tó bá ti di pé kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀, má dá sí i, because ẹni tó wá fẹjọ́ ẹ̀sọ́ yẹn, ó máa padà lọ bá wọn lẹ́yìn. Am I communicating? So that is that. So ìwọ tó sọ pé Elegushi, don't exonerate him yẹn, this is your last warning. If you come and write nonsense here again, this is not a video to apologize to Elegushi. When the right time come, I will make a proper video for him, and from that day, kó má yà yín lẹ́nu, I will be celebrating him. Àti ìgbọ́n kankan láti court, and I have to tell you for free, so don't think pé bí wọ́n ti dá mi lẹ́jọ́ ni mo ṣe wá ń sọ̀rọ̀ bíbá. No, I just thought pé Elegushi deserved my apology, but this bone of contention is not about Elegushi, so ẹ jẹ́ ká rọra fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ta lẹ́jọ́ kan? Ọ̀rọ̀ Adétóhùn là ń sọ. Ṣé mo nǹkan tó bà mí lẹ́rù? Do you know why I was really scared for Adétóhùn yesterday? Ẹ má gbàgbé pé, don't forget that pé Adétóhùn is Ìyábọ̀ Òjó's best friend in the time of Baba Ìjẹ̀ṣà. Can you all remember Adétóhùn, Larit, Adétóhùn, Larit, Ìyábọ̀ Òjó and two other people? Can you all remember? Tó sọ pé Bàbá Ìjẹ̀ṣà ni ó gbọ́dọ̀ mú. Ṣé rántí? Adétóhùn yìí ló ṣíwájú. Ṣé rántí tó sọ pé tó bá mú Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, àwọn máa pa ni? Mo ń lo phone yẹn, sis, I'm using that phone. Ṣé rántí? Tó bá mú Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, àwọn máa pa ni. Ṣé rántí? Ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ lánàá tí VDM tó analyse yẹn? What VDM analyse about Adé, ah, ó dàbọ̀ tọ́ yín ta abájọ orú mú mi, jẹ́ sáré lọ pa yín ta yìí. Ṣé ẹ gbọ́ mi? I'm using the video as well. I'm using the phone, sis. Ṣé ẹ gbọ́ mi? What did you see the video of Adetoun that Baba VDM analyzed yesterday? Did you all see it? Immediately, you know, I watched that video. I did not, what happened there did not sink into my head until when VDM analyzed that video. Ẹ̀rù ayé bà mí. Look at what Adetoun did, all of you. Adetoun was calling 999. Ẹ máa gbọ́, ẹ̀yin Naija, UK ló ń pè bí. We have laws here. Laws. That is why things are working in UK. It is not like your Nigeria, lawless Nigeria. Adetoun called 999. Immediately she called 999. Do you understand? Adetoun said the man was harassing him sexually. Now, this is my question. What if that man did not make that video?
No, make it make sense. What if that man did not make that video? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi now. Ṣé wọn bí nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ? Because let me tell you something about UK, especially regarding pé wọ́n molest èèyàn àbí gbogbo nǹkan tádé sọ ń sọ yẹn. UK, it is the lady's word against your word. UK ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní moment yẹn. So far as UK heard sexual harassment, they will arrest the guy immediately. They will lock him up. Since I'm using both phones, they will lock him up. But thank God the guy was making a video. Now, that is not the bone of contention. The bone of contention is that what if the guy did not make a video? Wọ́n arrest bọ̀bọ́ yẹn lánàá, wọ́n á tì mọ́lé. Now, this is where I'm coming from. Kí ló fún wa láì jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ó ṣẹlẹ̀ lóòótọ́? If Adétóun can publicly lie on somebody tí gbogbo wa rí pé kò fọwọ́ kàn, ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀ lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà táwọn kò sí ètò kan mi wá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ń bí o? Mo kàn ń reference ni for you all to see how evil and manipulative these people can be. We are going into 2026. Ṣé ń gbọ́ mi? Anything they come to serve you on social media, ask for proof. Am I communicating? Ask for proof. Don't turn yourself to women supporting nonsense, women supporting evil. No, I'm asking you a question. What if the guy did not make a video yesterday? What would have become of him? Wọ́n á kọ́kọ́ lọ forúkọ ẹ̀ sí sex offender. Wọ́n á kọ́kọ́ lọ kó gbogbo àwọn ọmọ tó bá ń bá gbélé. No, it is in Nigeria that they mess they anything about nonsense, àwọn pedophile, àwọn tó ń forceful entry yẹn, Naija ló ti ń get away with it. Ibi báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. I am now asking, what if the guy did not make a video yesterday? Ṣé bádé tó ń ṣe máa bá tiẹ̀ jẹ́ nìyẹn? Kò mà ní da fẹ́yìn abatẹnijẹ́ yìí o. Ẹ̀yin olórí burúkú, kò mà ní da fún yín o. Ìkà mà ní kẹ̀. Adétó, you go explain tire. Wo bó ṣe rí orí jákujáku. That is for Adeto. Please, especially my men, it can happen to women too. And you saw Adeto yesterday. She was even the one that wanted to attack the guy. And she's the one saying sexual harassment. Ẹ ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, in whatever you do, please, if you know that the place is toxic or they can use anything you are doing there against you, make a video. Alternatively, if you know you cannot raise your phone where you are there, ṣé ń gbọ́ mi? If you think you cannot raise your phone where you are there, are you listening? Go and buy, ẹ lọ ra Ray-Ban sunglass Meta. Go and buy Meta sunglass. Am I communicating? So that is that. Did you all watch? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Wasiu Ayinde. Yeah, let us talk about Wasiu Ayinde quickly. I don't really know about the Oye. I'm really hungry. If I don't finish today, I promise you I will come out of Friday or Saturday. I will come out. But let's quickly go down into it. I don't know about the Oye, yeah? So I'm not going to talk about the Oye. Okay, so I will use the voice recording, okay. But I noticed two things. Wasiu Ayinde, Ọlọ́run ti fún yín ní gbogbo nǹkan tẹ́ ń fẹ́ láyé yìí. Bí ṣe máa ń sọ, money intoxicates. Alhaji Wasiu believe pa wọ́n ti ní gbogbo nǹkan. Oyè yẹn dẹ̀ ló kù. Probably because I don't talk a lot. I saw this coming. I saw it coming.
You remember when ìgbà tó sọ pé wọ́n fi Wàsíù jẹ oyè wo lọ́kọ́kọ́ fi wọ́n jẹ yẹn, tọ́ba yẹn fi wọ́n jẹ kọ́ tó kú yẹn, oyè wo lọ́ fi Wàsíù jẹ yẹn náà? Ẹ jọ̀ọ́, rán mi létí. No, Adétóhùn is evil. Ṣebí ọkọ tó fẹ́ sílé lẹ́nìí, ṣebí ọkọ yẹn níyàwó lé, ó ní nǹkan tó fojú ọkọ yẹn, ọkọ tó fẹ́ tó bí ọmọ ẹ̀ fún yẹn, ó ní nǹkan tó fojú ìyàwó yẹn rí náà. Máa tó bímọ fún yẹn láwọn ọmọ náà, ṣe rí màá yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn ni àlọ́ lórí burúkú ni gbogbo wọn. Ọkàn wá sórí íńtánẹ́ẹ̀tì wá ṣe òṣì fún yín ni. Ṣé ń gbọ́ mi? Akilẹ̀ Ìjẹ̀bú tó bá wọn kọ́ má kilẹ̀. Èèyàn kan sọ pé Búkì Elégùṣì, Ọlọ́run gógó yẹn ẹ̀ gbádùn. Máyégún, thank you. When I saw, ṣé rí ìgbà tí mo gbọ́ pé wọ́n ní wọ́n fún Wàsíù lóye yẹn, I saw it coming. Mo sọ fún àbúrò mi, because my junior sister is my bestie. Bánu sọ má bèèyàn sọ, 2026 má sọ pé òun ní bestie o. I will keep on telling you, bójára ta ló dá sí ẹ fi ṣe bestie, kò dédé kó fọmọ ìyá ẹ ṣe bestie o. Olórí burúkú ní 90% of àwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyá ọmọ bàbá yẹn o. Ẹ tó bá fún ìpọ́jù sáfù èèyàn tó nífẹ̀ẹ́ tó dẹ̀ súnmọ́ olórí ọmọ ọba Akilẹ̀. When Wasiu got that title, I told my sister, mo sọ pé ìbẹ̀ kọ́ ni Wasiu lọ o. Mo ní nǹkan tó oyè tó fi Wasiu jẹ yìí, mo ní game ni. It's just unfortunate pé mo kì í sọ̀rọ̀ síta kó tó ṣẹlẹ̀. I think for 2026, bó jẹ́ 10 minutes video mi, màá máa sọ mẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ní game ni o. Mo ní wọ́n mọ̀ mọ̀ gbé Wàsíù wọlé. Mo ní ibi tó ìfẹ́ fi ibi tí Wàsíù yìí lọ́kọ́ nìyẹn o. Mo ní àyà ìlẹ́nu pọ́ máa fi Wàsíù jẹ ọba tọ́ba Àjàbí Òde bá wájà. Now my question to Wàsíù is pé, Wàsíù, kò sí nǹkan tẹ́ fẹ́ láyé tẹ́ ẹ̀ ní tọ́lọ́wọ́ tí fi jọ yín lójú, tọ́lọ́wọ́ tí fún yín, ó ti fún yín ní gbogbo nǹkan. Ṣé ń gbọ́ mi? Kí lẹ tún wá? Oyè Máyégún tẹjẹ náà, oyè ọba ni, àbẹ́ẹ̀mọ́ ni. Ìgbà kan tó fi yín jẹ Máyégún sáà, allegedly lọ́wọ́ òkè ni mo fi palẹ̀. Wàsíù tiẹ̀ lè arrest mi, daddy mi ni wọ́n. A máa correct daddy wa ní ìpa allegedly, a máa correct daddy wa ní ìpè allegedly. Bóyá Wàsíù ló máa wá kù tó máa gbé mi lọ court, káwá máa wò. Wàsíù tiẹ̀ ráyè yẹn. Wàsíù tó jẹ́ pé akágọ́ọ̀nù ni wọ́n, á wá lọ sanwó kóòtù fún kínní. Àníjẹ́ ó jẹ́ kó máa bú mi, jẹ́ kó máa bú mi, bú òkè ń sọ. Anyway, ẹ jẹ́ ká máa sọ lọ. Wàsíù, kí lẹ tún fẹ́ tọ́lọ́hún ò fún yín? Kò sí nǹkan kan tẹ́ ẹ̀ tí ì jẹ, gbogbo nǹkan lọ́lọ́run fi ṣèkẹ́yìn. Ẹ wá wò sùsùsù. Don't you know that is a slap on all ọmọ Ìjẹ̀bú Òde? Ẹlẹ́fẹ́ jọba Ìjẹ̀bú Òde, ibo lẹ fẹ́ fi àwọn èèyàn tá ti ń gbórúkọ wọn látàyè Noah tán deserve oyè yẹn? Ibo lẹ fẹ́ ká forúkọ wọn sí Wàsíù? You shouldn't do that. President Tinubu ló work oyè tán fún yín yẹn náà, Máyégún yẹn. President Tinubu worked it for you. That was your number one gift for supporting his party, for supporting him. He spoke with Awujale and you were given that title. So the fact that the title is not yours then, I can tell you, I am not putting allegedly. No, because ó ṣú ọ̀pá ni, nǹkan tí mo mọ̀ ni. Ṣé àwọn pé satellite mi kò síbi tí ò dé? But I don't want to talk about it then because ṣé wọ́n ti pọ́n fẹ́ wọ́n fẹ́ jàjà yẹn náà gbà yẹn, wọ́n pa mọ́lẹ̀ ni, because Awujale is a well-respected man in the society. He mingles with anybody in Nigeria. Kò sẹ́ni tí ò lè pè tó máa dá lóhùn. Ṣé ń gbọ́ mi? Tinubu worked that thing tó fi fún wọn lóyè yẹn gbà yẹn. Wàsíù, kí lẹ tún wá? No, àwọn tó yè kàn ṣé torí ìdílé wọn ò lówó ni? Ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, if Wàsíù should be Awùjalẹ̀ of Ìjẹ̀bú, Ẹ̀yin náà ti dàwọn ará Èkìtì tó ń fi rice ta vote wọn. Abẹ́ ìgbọ̀nmiṣá, ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, èmi ò ṣará Ìjẹ̀bú Òde, Ojú Ògbólú ni mummy mi, bàbá mi Ìlàjẹ. Ṣùgbọ́n ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, tí Wàsíù Peradventure tó bá jẹ oyè yẹn, ah, it is a big slap on all of you. The title is not for him. I can authoritatively tell you that. And let me tell you, ibi tí Wàsíù ti fi kọrin jọ yẹn, ó tí àyín wò ni. It's something they have been planning. Wọ́n ní kó lọ jọ gẹ̀dẹ̀ sí yín ni. Tẹ bá gbà tẹ jẹ́, tẹ bá gbà tẹ jẹ́, iyì kọ́kọ́ ò tún wọnú Ìjẹ̀bú Òde mọ́. Am I communicating? No, ẹ bá mi bí daddy mi, kí náà tún wá? Kí ló tún wá? Ẹ jọ, ẹ bá mi cut bíbá fún wọn. Ìgbà tó fẹ́ jẹ olórí akilẹ̀, wọ́n ní wọn ò ní kọrin mọ́. Ẹ jọ, tó bá wá jẹ Àwùjalẹ̀, ṣọ́ ìfẹ́ máa kọrin ni? Ẹ jọ, ṣé wọ́n ìfẹ́ máa kọrin ni? Ṣé ìbéèrè ò fàjà? Àbí mo lọ́ fẹ́ fi gbogbo àwọn band boys sí? Daddy mi, èèyàn alápọ̀nlé ní ẹ pọ́nra yín lé, ẹ foyè yẹn lẹ̀ sáwọn tó tọ́ fún. Àfọbàjẹ́ ló jẹ́ kọ́fẹ̀ yín jẹ, àbọ̀bàkú ló jẹ́ kọ́fì yín jẹ. Kẹwàá láwọn ìyẹ̀wù kọ́ máa gbẹ́jọ́ wá bá yín. DKY, that is my brother. Odò Ògbólú láti jọ wá. Ìyẹ̀wù ló jẹ́ kí daddy mi wà kọ́ máa gbẹ́jọ́ wá bá wọn. Ẹ ti mọ àwọn àgbà tó máa wà ní ìlú yẹn. Ibi tó ti jẹ́ ká máa rí Wàsíù nìyẹn. He has paid his dues, he has paid his price within the musicians, within the Fuji artists, not within the Eweso, not within the Ijebu Odes. Within the Fuji artists, good, you have paid your dues. Within APC, you have paid your dues, but not in the land of Ijebu Ode. Justice for Ijebu Ode. Ṣé ń gbọ́ mi? Ẹ wá bá mi dìé mú. Daddy mi Wàsíù, ọ̀dọ̀ yín ló ti jẹ́ ká máa rí kọ́ṣe àwòkọ́ṣe. Nǹkan méjì kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Wọ́n ní kí n má rubbish Èkìtì. Mi rubbish Èkìtì. Ṣe bí gbogbo alárí pé rice ni wọ́n fi gba vote Èkìtì ní 3 years ago. Mi rubbish nǹkan tó ṣẹlẹ̀ mo sọ. Mi Ìjẹ́bú yín ìbọn àwọn Èkìtì kẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ mo sọ. Wọ́n fún wọn rice 1 kilo, wọ́n dẹ̀ fi gba right wọn lọ́wọ́ wọn. Now, nǹkan kan ṣẹlẹ̀ ní last week. Ẹyọ kan ṣẹlẹ̀ ní, ó dàbí last week, méjèèjì ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Wàsíù mo ìwà lórí ẹ̀ o. Ọmọge Ṣáídá ṣáì ṣáì, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àní rírú ẹ̀ mọ́. Ọlọ ọmọ ọ̀tá làwọn followers mi. Eléyìí tó sọ yèyé Bukky ọ̀fìkàtẹ̀, wọ́n ti fẹ́ fún mi lóye bẹ́ẹ̀, gbogbo yín lè máa tẹ̀lé mi o. Mo ò fẹ́ gbọ́ o, mo ò gbọ́ pa, mo ò gbọ́ pọ́ lóhùn òkè. I no hear wetin devil talk. Ayin àáyá mo ti sọ Bídèmí, ìjọ kan ní ṣòkòtò ẹ máa là níbi tó ti ń fò, ó máa wọ ṣòkòtò á fún pápápápápá, á tún á máa fò. Ṣé ń gbọ́ mi? Gbogbo wa la rí nǹkan tí ọmọge Ṣáídá ṣe àbáàrí. To hear is woman, to forgive is divine. Kò sẹ́ni tó ní kó ti torí pé ó ju ìwòwò ẹ̀ sí ọkọ lọ́kọ, kò sẹ́ni tó ní kó kú, àdẹ̀wò ìṣẹ̀ kó kú. A kọ̀ láti sọ ọ̀rọ̀ yẹn because bàbá ní a support ẹ̀, tí gbogbo wa sọ pé ta bẹ̀rẹ̀ sí celebrate ẹ̀. Kí là ń sọ fáwọn ọmọlẹ́yìn wa tó ń bọ̀? Kí là ń sọ fáwọn next generation pé ìwòwò yín da láti jù sọ́kùnrin kò bá nǹkan kan dé?
Nǹkan tí àwa yóò ṣe ní máa yé máa sọ̀rọ̀ nìyẹn. O ò bá jẹ́ ìyá mi, ò bá jábúrò mi, if you do wrong, I will call you out. I don't lick asses, but that is not the bone of contention. Bone of contention wá ni pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọmọge Saida ó wá lọ sí party, ó wá lọ jó party, ó lọ jó wájú Wàsíù. Wàsíù, ẹ bọ́ síbí báyìí. Wàsíù wá fẹ́ kọrin fún Saida. Ṣé ń gbọ́ mi? Ó wá ń kọ, èmi ò ń gbọ́rin Wàsíù, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ó fẹ́ kọrin fún Saida, ẹ máa gbọ́ o. Ó wá ń kọ, ẹ rán mi létí orin yẹn, ẹ jọ. Wọ́n pè yín, wọ́n fẹ́ rajà, ẹ̀ṣọ́ gbà yín o. Kálukú ló ní tiẹ̀ lára. Ṣẹ́yìn tó fẹ́ fi jàwùjalẹ̀ ni Wàsíù? Ṣẹ́yìn tó fẹ́ fi jàwùjalẹ̀ ni? Advice wọn lè fẹ́ fún wọn? Wọ́n níyànjú ìwòwò sọ́kùnrin, ẹ wá ṣe kálukú ló ní tiẹ̀ lára. Gbogbo wa kọ́ là ń ju ìwòwò sọ́kùnrin. Wàsíù Àyìndé, make it make sense. I am not putting allegedly. Àbí ẹ wo fídíò yẹn ni? I don't promote nonsense. That is why I didn't put that video on my page. Ẹ gbọ́ mi ṣá. A sọ pé kọ́kọrin ọ̀fọ̀ fún ọmọge Saida. Ọmọge Saida ó lè lọ jó ń bẹ̀ yẹn. Orin tí mo expect kí Wàsíù kọ, kó fi advice obìnrin ni. Ẹ̀yin ọmọge ìwòye ooo, ẹ̀yin ọmọge ìwòye ooo, mi ní kọ́kọrin arò, ohùn mi lè jó ohun arò, mi lóhùn ni. Pardon my bad voice. Ẹ̀yin ọmọge ìwòye ooo, ọkùnrin ò ṣeé gbójúlé o, ọkùnrin ò ṣeé gbójúlé. Yéjú kò tẹ̀ ní sọ pé yéjú ò sọkùnrin kò tó. Ẹ mọ̀, ọmọge Saida ti ń jó wájú ẹ̀. Ọmọge Saida ooo, mo bá ẹ yọ̀ ooo, gbogbo àkólú ẹ lọ́lọ́run máa dá padà o. Ṣùgbọ́n nísìnyí, ọmọge Saida, ẹ̀yin ọmọge ìwòyí o, ẹ̀yin ọmọge ìwòyí o, gbogbo àwọn ọkùnrin tẹ̀ ń wòyí o, ẹ má trust wa o, ẹ má trust wa. Ẹ get, use your platform positively, allegedly, without allegedly. Mi fẹ́ jọ queen of allegedly. Ẹ get ẹ ni. Èmi expect kí Wàsíù fi orin yẹn ń jọ yẹn kó fi advice àwa obìnrin, because àwọn Wàsíù ló wà ní town, àwọn ló máa ń mọ báwọn ọkùnrin yẹn ṣe máa ń cross fuck. Ó wá ń ṣe kálukú ló ní tirẹ̀. Ẹ ọmọge Saida sọ pé pọ́ Wàsíù, ó pọ̀ inú, ó pọ̀ ẹnu yín. Ó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ yín, mo like wọn. Ẹ má bínú, gbogbo ẹ̀yin ọmọ Wàsíù, daddy kọjá yìí wọn. Ṣẹ́yìn ta fẹ́ fi jáwùjalẹ̀ ni? Ẹnu kẹ́ni kí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde kọ́ máa ju òwò síra wọn ni. Ẹ gbọ́ mi ṣá, wọ́n máa ń ṣe ọmọge Saida, kálukú ló ní tirẹ̀ lára níbi tó ti já òfò ènìyàn níjẹ̀lẹ̀ ẹ̀rọ aṣọ yìí níbi tó. Gbogbo wa kọ́ là ń ju òwò sọkùnrin. Point of correction, gbogbo wa kọ́ là ń ju òwò sọkùnrin sà. Ẹ má kọ owó orin yẹn mọ́. Mi ní kẹ́ bú, mi ní kẹ́ castigate ẹ. She needs to come out, fine, yeah, she needs to come out. That is not the end of the world. But kí ló fa kálukú ló ní ọbọ mi? Gbogbo èèyàn kan ló ní bò lọ́wọ́ ọkùnrin. No that and no peace. Ex Awùjalẹ̀, èmi náà wọ́n pé mo nice. Ṣe bẹ́ẹ̀ ní kí n wá síta, mo dẹ̀ wá tánsìn, ẹ̀ tún ní kí n máa wọlé lọ. Ṣé kàkẹ́ ẹ̀ ń díẹ̀? Ṣé kàkẹ́ ẹ̀ ń díẹ̀? Mo ti sọ pé mi ní sọ̀rọ̀ pa ti Saida yẹn o. Ṣé ẹ gbọ́ mi? Ẹ wọ́n mọ̀ nǹkan tó bí mi nú. Ṣé ẹ mọ bàbá kan báyìí tó ṣorí bí apẹtẹ apẹtẹ irú báyìí? Bàbá yẹn ló ń tẹ̀lé governor Abẹ́òkúta àbí governor Ogun State tẹ́lẹ̀. Bàbá yẹn ṣe fraud ní Amẹ́ríkà. Ó ṣe fraud of almost £300 million. Ẹ bá mi rántí bàbá yẹn ooo, ẹ rántí bàbá yẹn fún mi.
Bọ̀bọ́ yẹn ṣe fraud. Bọ̀bọ́ yẹn ni PA ìkànnì àwọn governor yẹn. Ẹ rántí bọ̀bọ́ yìí ooo, ẹ bá mi wá bọ̀bọ́ yẹn. Ẹ mọ bọ̀bọ́ yẹn, Abídèmí. Thank you, Bídèmí ni bọ̀bọ́ Abídèmí. Mo fà allegedly sí, I remove the allegedly. Ṣé ń gbọ́ mi? Mo ò fẹ́ sọ̀rọ̀ ọmọge ṣáídà yẹn kọ́ má sọ pé àṣẹ Bukky dẹ̀ fẹ́ jẹ́ kó kú ni. But ṣé mo nǹkan tí mo ṣe wá sọ̀rọ̀ ọmọge ṣáídà sí tí mo ti wá fi sọ ilé Wàsíù ti sọ di pattern. Wàsíù is not preaching moral when singing. He is good, don't take that away from him. Take your flowers. Jẹ́ lọ wá flower fún wọn. Take your flowers, daddy mi, take your flowers. Thank you. Special assistant to Ogun State governor. His name is Abidemi. He was detained in America for 5 years. Bidemi Rufai, thank you. He has finished his serve. Ó ti serve tán. Ó wá lọ sí birthday kan tí Wàsíù ṣe ní Nàìjíríà. Ó lọ sí party kan. Orí stage ló ti lọ kí Wàsíù. Bó ṣe dọ̀bálẹ̀ fún Wàsíù báyìí, Wàsíù bẹ̀rẹ̀ sí ní praise ẹni. Wọn ò tí ì rí nǹkan kan, wọn ò tí ì rí nǹkan. Ah! Justice for America. Wàsíù is Fuji musician of particular concern. Ẹ má jẹ́ sọ̀rọ̀ Wàsíù jo bí àwọn ló ṣe máa bá mi bẹ Lẹ́gùṣì. Daddy mi, advice ni o. Àbí mo ti sọ̀rọ̀ jù? Ìtọ́rọ ọmọ náà là ń rán sí náà. Àwọn màlúù yìí máa bá mi bẹ Lẹ́gùṣì. This is my flowers. Daddy mi, take your flowers. Kí ló mọ̀ mi sọ̀rọ̀ yìí náà? Ẹ kọ́ lọ. Elégùṣì, my friend, Elégùṣì. Màá bẹ́ Elégùṣì sọ̀rọ̀ fún ara mi. Ó ti ẹ̀dá mi, mo yìí ní fóònù PA tó pè mí jọ yẹn. I'll put a call across to him. Put me on Elegushi. Elegushi, beautiful Elegushi. No, no cheeks again. No cheeks. No cheeks. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jọ, morals wo ni? Ṣé tí Wàsíù bá jẹ Àwùjalẹ̀, ṣé bó ṣe máa encourage fraud, á máa encourage kó máa ju òwò sọ́kùnrin? Ṣé gbogbo nǹkan tó ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, this is a call for cry, call for help. Bó tẹ̀ jẹ́ pọ̀ mọ̀lájẹ́ ni mí, abẹ́ ìgbọ́ ni mo ní mi ìfẹ́ sọ̀rọ̀ sáì, ṣùgbọ́n ìgbà tó tún wá ṣe fún Bídèmí, mi ní kó castigate Bídèmí. Ó lè wá sórí stage yẹn, ah, káàbọ̀, kinní kan tún fi kó fi platform yẹn kó fi preach fáwọn tó yìí ń wò láti lọ ṣe fraud lamẹ́ríkà. Kò yẹ yín, Wàsíù máa ṣe bẹ́ẹ̀. Káàbọ̀, orin tó ń kọ nìyẹn. Káàbọ̀, káàbọ̀, jẹ́ tuntun ló ṣe báyìí. Káàbọ̀, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu, káàbọ̀. Ó sì ń ṣe, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, daddy mi, ṣé wàá dá kí n translate orin yẹn, kí n send ẹ̀ sí Trump? Eléyìí tó lè sọ pé Amẹ́ríkà ti fagilé visa yìí, ṣé ó dá kí n mú orin yẹn, kémi kí n translate ẹ̀, kí n send ẹ̀ sí Trump? Kí lè fi page yín promote? Ó dàbí kọ́ ní Beyonce lọ kọrin bì kan, kí Puff Daddy wá lọbẹ̀ lọ́jọ́, kó wọ́n máa ní, "Puff Daddy o, oil tó ń lò yẹn, máa lò ó lọ." Wọ́n máa boycott ẹ̀ ni. But because Nigeria support nonsense, mo ráwọn èèyàn, àwọn non-entities, àwọn daft cons, mo rí wọn tó sọ pé ṣèbó ti serve term ẹ̀. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Use your platform positively if you have a big one, larger audience. Ẹ̀yin ará Ìjẹ̀bú Òde sẹ́, ṣé ẹ tó fẹ́ fi ṣàwùjalẹ̀ ni? Ẹ̀kọ́ gbogbo àwọn tó ti lọ́njẹ̀bú Òde, gbogbo àwọn tẹ́tí fèpè, tẹ́tí fòrò lérò, gbogbo wọn ní Nàìjíríà ni Wàsíù máa pè padà wá sínú ìlú. Ìlú ò wá ní tùbà, kò ní túṣẹ.
Allegedly, mo yọ allegedly yẹn, daddy mi. Òótọ́ rò ní ká má sọ ìyẹn lọ bẹ́ẹ̀. Ta lẹjọ́ tún kàn? Ah, ta ni mo tún rántí o? Fúnkẹ́ Akíndélé oní high waist. Ẹ̀hẹ́n, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ? Ta ni mo tún fẹ́ sọ̀rọ̀ ẹ̀ náà? Mo dẹ̀ rántí nǹkan kan sí i o, mo dẹ̀ tún ti gbàgbé. Yes, ẹ bá mi pé Mercy Johnson kan, Mercy Aigbe, kẹ wá ní kí Ìyábọ̀ Òjó tẹ̀lé lẹ́yìn. Ẹ bá mi pè wọ́n. Mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn, but 10 minutes ò ní tó. Olórí Ifẹ̀, kí ló ṣe wọ́n? Ṣáwọn olórí yẹn, ibo lolórí Mariam wà? Ah ah, ẹ má jẹ́ n sọ̀rọ̀ ọba. Ọba kan lóyè ìgbèmí lọ́kọ̀tù, ẹ fọbalẹ̀. You know why I don't want to talk about Ife? I'll tell you today. Ooni of Ife is somebody I like a lot. I don't know him, I've never met him, but I like him. Do you know why? I see my daddy figure. I see my father's behavior in him. Kábíyèsí accommodate everybody. Ọ̀nbínú. I don't want to. Tí bá ní kí n sọ̀rọ̀ nípa ààfin, I can never never. I love Kábíyèsí. Wọ́n dẹ̀ máa sọ pé ọba máa ń forí bíbẹ́ ṣe kinní kan ni. Because of Kábíyèsí, I will let it slide. I like Kábíyèsí because I see my father's behavior in him. That's just it. So let's leave that. Kò sí pé kí n wá rò tọ̀wọ̀ kí n má sọ. Kábíyèsí ò tí ì ṣe nǹkan tá a máa fi sọ̀rọ̀ wọn. Ó kàn jẹ́ pé àwọn obìnrin ti máa ń rí lára ọ̀dùn wọn yẹn. Mo sọ̀rọ̀ àwọn ìyàwó wọn o. Ẹ bá mi pè ìyá ẹ̀mí Adébórí Olúborí, ìyá ẹ̀mí. Kò sí bọ́rọ̀ yóò ṣe ní bára létí òní bá Moscow. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ní ilẹ̀ sílẹ̀, story for another day. Ẹ bá mi tag Mercy Aigbe àti Ìyábọ̀ Òjó. Ẹ bá mi tag wọn, ẹ bá mi sáré tag wọn. Now, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mercy Aigbe, ògo ló jí mi lóru àná. Mummy Ellen, mọ́kàn bẹ́ẹ̀ tí lọ sẹ́kọ̀ọ́ ni ẹ tí ì lọ ni. Ẹ má lọ, ẹ má travel by road o. Ẹ má travel by road o. Tó mo ní sọ pé justice for Mummy Ellen o, mi ní sọ pé justice for Mummy Ellen o. Èmi náà wọ́n pé mo gbádùn tó mo sọ sí gbogbo yín gbọ́. Ṣé ń gbọ́ mi? Ògo ló jí mi lóru àná, àbí kí n pe Ṣọ́lẹ̀kì kó wá kọrin yẹn fún wa. Ògo ló jí mi lóru èní. Mercy, ògo tiẹ̀ 10 gigabyte, tìyẹ́bọ̀ 1 kg. Mummy Ellen rẹ́rìn, kò lè yé gbogbo yín. Ẹ bá ń pe Mercy, ẹ ní kí Mercy bọ́ síwájú, kí Ìyábọ̀ bọ́ sẹ́yìn. Ó dùn mí pé mo lè stream my Instagram. My cutter, cutter mi ṣáà máa bá mi cut gbogbo kíní ká máa ṣe ń kékèké ká máa jù síta. Cutter mi oníṣẹ́ ṣe gbogbo ọ̀la torí fídíò yìí. Zuckerberg ẹlẹ́nu pẹlẹbẹ bí gbà wàrà, ó máa mú wálẹ̀ lọ́sù kan. Mo tún bó èbú títí, mo tún bó Zuckerberg ṣe é pé gbogbo péjì mi, mo fẹ́ ṣègbè gbogbo péjì yìí nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ẹ má jẹ́ ká pásítọ̀ káfọ̀ yẹn tó sọ pé ó ń dún ọ̀gá àlà yẹn. Olórí burúkú lọmọ ọ̀gá àlà yẹn. Nǹkan tọmọ yẹn ti ṣe ọmọ ọ̀gá àlà yẹn, she deserve what she's getting. She's evil, she's wicked, she's a manipulator. She organized, they free people up. This her story is not today. I have a lot to talk about him. She was involved in a scandal with a pastor in Nigeria. Pastor yẹn.
Ẹni VDM máa ń drag kan báyìí allegedly, pásítọ̀ yẹn fún èèyàn kan lóyún, ẹni yẹn bímọ síta. Doris Ọ̀gálà iná ní kọ́ lọ pè wá ń gbà yẹn, ló wá ń jà, ló ń counter àwọn tó fẹ́ gbèjà ọmọ yẹn. It's story for another day. Ẹ jẹ́ ká fi ẹni ẹ bá mi pé Mercy kẹ́ máa pè é bọ̀ now. Ẹ bá yẹ ká sọ pé torí Mercy, I don't want to talk it, kọ́ máa lọ fún mi ní, kọ́ máa lọ sue mi. Ẹni ẹ wọ́n ti kọ́ ọkọ̀ pastor yẹn sí báyìí. It is a story for another day. Mi ní dárúkọ pastor yẹn, but mo ti fún yín ní clue. Pastor yẹn ni VDM man drag.
Ẹ̀yin olólùfẹ́ rẹ, wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.